Yes, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ according to your time. Ẹ kú dédé àsìkò yìí. Mo kí wa. Mo fẹ́ kí ẹ wá wo let me say congratulations to the people of Oyo State and Yoruba land at large. Ẹ jẹ́ kí gbogbo gómìnà of Ondo State, gbogbo gómìnà of West, South West kàn follow law tí wọ́n gbé síta ní Oyo State yìí. Ó máa help wa. Nǹkan tí olóyè Ìgbòho dìde fún lélẹ̀, nǹkan tí olóyè Ìgbòho ń sọ, òun ló ti ń ṣẹlẹ̀ yìí. Olóyè Ìgbòho sọ̀rọ̀, ọ̀rọ̀ tó sọ for many years, ó ti ń ṣẹlẹ̀. Ẹ wá gbọ́ ẹ law tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pass síta ní Ọ̀yọ́ State ní yàjóyàjó. Wọ́n ní kò sí nǹkan tó ń pè pé wọ́n dẹran jẹ̀mọ́ o. Say no to Fulani herdsmen, say no to Fulani rearer, Fulani open grazing, say no to open grazing. Kò sí nǹkan ká ń dẹran, à ń sin ẹran láàrin ìgboro. Wọ́n ń ṣe bẹ́ẹ̀, ẹ̀yin èèyàn, wọn kì í ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa ló ń wò wá. Ẹ̀yin tẹ́ wà ní UK, tẹ́ wà ní Canada, tẹ́ wà ní France, Italy, United States, every part of the world tí kì í ṣe Nàìjíríà lẹ wà. Ẹ̀yin tẹ́ ti travel, tẹ́ wà ní Nàìjíríà, tẹ́ ti travel lọ, tẹ́ ti travel bọ̀, ẹ jọ, ibo lẹ ti rí ewúrẹ́ tó ń rìn gbòòrò kiri? The only domestic animal tẹ́ ẹ máa rí, òun náà ni ajá. Àwọn tó dẹ̀ ń sin ajá yẹn, àwọn ló máa mú ajá wọn kiri. Ẹ lè rí ajá tóun fúnra rẹ̀ adédé máa rìn kiri, kò ní sí olówó ẹ̀ ń bẹ̀. Wọ́n ti ṣètò ẹ̀ sílẹ̀. Bí ajá bá fẹ́ yàgbẹ́, á ti fún wọn ní sign, wọ́n á mú á wá yàgbẹ́. Wọ́n máa ní nylon tó ń tà ní supermarket tó wọ́n á mú sọ́wọ́. Bí ajá wọn ṣe ń yàgbẹ́ báyìí, wọ́n á kó gbẹ́ ajá yẹn, wọ́n á dẹ̀ jù sínú dustbin. Wọ́n ní àwọn dustbin káàkiri ẹ̀gbẹ̀gbẹ́ títì Nàìjíríà. Ajá lè wá láti ibi tó jìnnà, ó lè wá géèyàn jẹ́ mi báyìí. Bí ó ti ya àdúgbò lugi ni, kò sẹ́ni tó mọ̀. Ẹ jẹ́ ká wá wo fọ́nrán yìí sí ká tó tẹ̀síwájú. Ẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ ní Ọ̀yọ́ State. Let's go to Ọ̀yọ́ State.
Èmi Honourable Justice Aderonke Adekemi Aderemi, retired, the chairperson of Oyo State Rule of Law Enforcement Authority, mo mú ìròyìn ayọ̀ wá fún gbogbo wa. We deal with laws pertaining to road traffic, we deal with laws pertaining to environment, laws pertaining to anti-open rearing and grazing. We're referring to goats, we're referring to pigs, we're referring to cows, we're referring to even chicken. So we're telling everybody in the residential areas, it's no longer business as usual. You have to remove all these animals from the residential areas and move them to the appropriate places. The government has the law and they've stated that no more open rearing or grazing of these animals. So in the areas, in the residential areas, if you have goats in your house, your goat must not be there. You need to go to the Ministry of Agric and obtain the appropriate license, and you'll be issued or granted allocation in an area where you can rear all these animals. Àwọn òfin yìí wà. Ẹ má ṣe da ẹran káàkiri mọ́ láàrin ìlú, láàrin farm settlement wa náà. Ẹ má da ẹran mọ́. Ẹnikẹ́ni tá a bá wá mú, ó di ilé ẹjọ́. Ẹ jẹ́ wọn mọ̀ bẹ́ẹ̀ o, and the law will take its own course. Ṣé ẹ wá rí, kì í wá ṣe ẹran nìkan o. Ṣé wá ran àwọn tí wọ́n ń da ẹran ẹ̀ tó ń rẹ́ adìẹ náà, wọ́n wà lára ẹ o. Bí adìẹ tó bá kúrò ní ilé tiyín tó wá lọ sọ ilé onílé dibi tí yóò máa sùn sí, tí ó tún máa yàgbẹ́ sí, á mú yín o. Nítorí pé ó yẹ kí gbogbo wa ká nífẹ̀ẹ́ ara wa. Kì í ṣe pé kádìẹ yín kó kúrò nílé yín, kó wá jẹ́ pé iwájú ilé ẹni ẹlẹ́ni ni yóò máa lọ fi ṣe lé. Tẹ́ ẹ rí ngbà tí mò ń sọ ń pa goat and co, àtàgùtàn ni o, àtewúrẹ́ ni o, àti chicken ni o, àti gbogbo goat àti adìẹ àti àwọn ajá tó bá jáde nínú ilé onílé tó wá lọ ń bu ẹlòmíì jẹ náà, gbogbo wọn là á kó o. Mò ń bá yín sọ báyìí o, àti ń sọ fún yín. This is what eléyìí là ń pè ní sensitization lédè òyìnbó, pé kí ẹ gbọ́ o, kí gbogbo èèyàn kan gbọ́ ládùúgbò o. Àwa fi àsìkò yìí sọ fún àwọn aráàlú pé bẹ́ẹ̀ bá ti rí ẹni tó jẹ́ pé ẹni oko farm settlement tàbí farmland tí gbogbo àwọn ẹran yìí tán wá ń jẹ oko yín, ẹ jọ̀ọ́ o, Ẹ pè wá láago tẹlifóònù wa tẹ́ pè ó nìyí: 07061605529. Mo tún tún sọ, 07061605929. Ìkejì náà ní 08115200398. Mo pè lẹ́ẹ̀kejì, 08115200398. Ẹ wò ó, ti tó gẹ́. Ó yẹ ká ṣe nǹkan nípa gbogbo àwọn darandaran wọ̀nyí, màálù lójú títì, ẹran lójú títì, tàbí kán máa jẹko lóko, gbogbo ẹ̀ bójúmu. Gbogbo irú eléyìí ni gómìnà wa ní káwa tá a wà nílé iṣẹ́ yìí ká deal pẹ̀lú. When you see it, you tell us and we sort out the problem. You need to connect us. We're seizing this opportunity to tell everybody that we cover the whole of Oyo State, not just Ibadan.
Ẹ káàbọ̀ padà láti ìlú Ọ̀yọ́ State. Ṣe gbọ́ nǹkan tí wọ́n sọ? Òfin tó ń fi kalẹ̀ nìyẹn o. Wọ́n sọ pé ajá gbogbo ẹ̀ lóòótọ́ ni. Ẹ mọ̀ pé àwọn kọ̀ọ̀kan máa wà ń bẹ̀. Wọ́n ní títa ríro là ń kọlà, ṣùgbọ́n tó bá jiná tó oge ni òun ní nǹkan tó wà ńlẹ̀ yìí. Ṣe rí òfin tó fi kalẹ̀ yìí? Ah, ó máa difficult o. A máa ká àwọn èèyàn kan lára o. Àwọn èèyàn kan á máa lose ẹran wọn o, tá a di wàhálà. Mo fẹ́ fún yín as a case study now. Ìlú tí àwa ti jáde, ọ̀dọ̀ wa ni wọ́n ti rí òfin tí wọ́n fi sílẹ̀ ń sìn, torí àwa à ń follow a lot of news now. Ondo State, ó ti pẹ́ tí Akérédolú ò tí kúrò láyé ńgbà tí wọ́n ti pass law yìí tí wọ́n dẹ̀ follow ẹ̀. Nígbà tí mo lọ sí Nàìjíríà last time, à ń gbọ́ pé àwọn kan ń kùn káàkiri pé wọn ò jẹ́ kán dẹran. Ẹ lè rí ẹran nínú ìlú wa, ẹ lè rí ewúrẹ́ kó máa rìn kiri ní títì. Tí ẹ bá rí ewúrẹ́ tó ń rìn kiri ní títì ní ìlú wa, ewúrẹ́ yẹn ti di súyà already, torí àwọn boys á pa. Àwọn ọba wa ti pa àṣẹ pé anywhere tẹ bá ti rẹ́ran tó ń rìn ní títì, ẹ pa. Àṣẹ tí wọ́n fi sá kalẹ̀ ni. Òun ni mo fi sọ pé àwọn èèyàn dẹ̀ lose ẹran wọn, ẹlòmíì fẹ́ lose tó 25 goats lórí nǹkan tó wà nílẹ̀. Ẹ wo ọ̀nà àwọn Ọ̀yọ́ State ń sìn, wọ́n ní wọn ò fẹ́ rí adìyẹ, ewúrẹ́, any animal at all, they don't want to see it. Òun ni mo fi sọ pé ó máa difficult, ṣùgbọ́n àǹfààní tiwa náà là á dà tó bá yá. Most especially tó ṣe bá ń bá rí ńbẹ̀ ni àwọn Fúlàní tó ń dẹran nínú igbó, tí wọ́n ń dẹran dẹran dáràn nínú igbó. Òun ló ṣe èyí tó ṣe pàtàkì jù ńbẹ̀. Now, tí a bá lè follow òfin, kò sí pé wọ́n ń pààyàn lẹ́nu, wọ́n ń pààyàn lọ́la. Àwọn Fúlàní wọ́n á fi orí ilẹ̀ wa sílẹ̀. Say no to open grazing. Ẹni tó bá fẹ́ dẹran, àní kẹ́ ẹ lọ ṣe ranches, ẹ lọ gba ìwé látọ̀dọ̀ ìjọba. Ilẹ̀ yìí o lẹ fẹ́ fi ṣe ranches o, ẹ máa fence, ẹ kó ẹran yín síbẹ̀. Kò sí pé ẹran yín máa jáde kúrò nínú kíní, á wá lọ ba nǹkan oníkan jẹ́, á lọ boko olóko jẹ́. Tó ń bá bá yín mọ́ bẹ̀, kí ló dé tí ẹran yín fi boko mi jẹ́? Ẹ ti pa á. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. All the Southwest governors, please follow suit. Ẹ follow òfin tó fi kalẹ̀ ní ìlú Ọ̀yọ́ yìí, ó máa help wa gan. Ohun tá à ń sọ leléyìí o. Ara nǹkan tá a torí ń jáde síta tá à ń sọ̀rọ̀ leléyìí. A dúpẹ́ fún Governor Ṣèyí Mákindé fún òfin tí wọ́n gbé kalẹ̀ yìí. Ọlọ́run á máa tì wọ́n lẹ́yìn. Ọlọ́run á máa tì yín lẹ́yìn. Ẹ̀yin governors tó kù, ẹ lọ follow òfin yìí. Ẹ̀yin governors tó kù, follow this law. Follow this law. Ẹ náà ẹ lọ gbé òfin kalẹ̀ ní ìlú yín. Tó bá jẹ́ pé ọ̀nà míì lẹ́yìn ẹ ti fi gbé tiyín kalẹ̀, but let it be in this course pé no, say no to open grazing, we don't want it. Ẹ jẹ́ kí wọ́n lọ máa ṣe, kí wọ́n lọ máa dẹran wọn ní ìlú wọn lọ́hùn. Oko kì í jẹ́ ti bàbá àtọmọ kó má làálàá. Àwọn òfin ibú, òfin law, constitution tẹ́ fi sílẹ̀, òun ló cause gbogbo eléyìí. Àti wípé ṣèbí àwọn bàbá wa náà ló lẹ ẹran tí wọ́n ń dà. Ìbá àwọn olówó wa, àwọn ló ní ẹran táwọn Fúlàní ń dà kiri tán ti fi ń bà wá ní nǹkan jẹ́ lé lórí, tí wọn ò dẹ̀ ní rí nǹkan ṣe sí i. Ṣèbá àwọn ló lẹ́ran. Ẹ wo fídíò tá a ṣe tán lórí live, ẹ wo arákùnrin yẹn. Wọ́n ní ẹnìkan lára àwọn èèyàn wa ló wá fún wọn nílé, òun dẹ̀ kì í ṣe ọmọbìnrin yẹn, òun ló lọ kó àwọn Fúlàní kan wá máa gbé bẹ̀. Àwọn ará ìlú ní wọn ò bí ẹrẹ, wọn ò fẹ́ rí ẹ ń bíbà ẹ mọ́. Ó ní kán fún un ní one month. Wọ́n ló dà ń pé ó dà ń pé eré lóru. Wọ́n ní aago 7 ọjọ́ yẹn bá lù bá ń bẹ̀ yẹn, ìkòkò ní gbomi kó gbẹ̀yìn. Wọ́n lé wọ́n sìn jáde nínú ìlú yẹn ní ọjọ́ yẹn. Káwọn ará ìlú yẹn kọ́ máa fúnra o, torí pé àwọn Fúlàní wọ́n ń bọ̀ ń bẹ̀ o. Ohun tí wọ́n ṣe sí wọn yẹn ò dùn mọ́ wọn nínú. They are coming. They are coming for you people.
Ẹ má sùn tẹ̀tẹ̀lẹ̀. Bàbá yẹn, nǹkan tó dùn mọ́ mi nínú jù ni pé oní ìgboyà ènìyàn òní arákùnrin. Ó jẹ́ kí Fúlàní mọ̀ pé wo ilé mi lòún wò yẹn o, mi ò fence ẹ o. O lè wá visit mi nígbà tó bá wù ẹ́, kò sí wàhálà. Irin máa ń jẹrin. Tí irin bá kọrin kan á tẹ̀ fún kan. Ó jẹ́ kó yé bẹ́ẹ̀ pé kò sígbà tó o lè wá visit wọn. Pé tó bá jẹ́ pé ogun lẹ fẹ́ kó wá ni àwọn ti ready sílẹ̀. Ah! Bàbá yìí kò ní burú fún yín o. Àwọn akíkanjú ọmọ bí olóyè Ìgbòho, òun ni arákùnrin. Òun ni arákùnrin. Àdúrà la máa fi tì ẹ́ lẹ́yìn. Apá wọn ò ní ká ẹ, apá Fúlàní ò ní ká ẹ. Ní agbára àwọn tó nílẹ̀, apá àwọn Fúlàní ò ní ká ẹ. Ẹ lè máa fi tí ń ba tiwa jẹ́, ká wá dákẹ́ ká máa wò. Òfin tó ń gbé kalẹ̀ ní ìlú Ọ̀yọ́ yìí, òfin gidi ni o. Ẹ̀yin tẹ́ ń sin adìyẹ, ẹ ṣe tadìyẹ tí ẹ easy, ẹ ṣe cage fún wọn. In how, anyhow tẹ́ bá fẹ́ ṣe, ẹ mọ̀ pé Nàìjíríà ó ti ẹ̀ easy, àwa ló ní ilẹ̀ wa, ẹ ti rà á, it's your own property. Ẹ̀yin tẹ́ dẹ̀ ṣe ní, ẹ kò sí àwọn tó ní ibi tí wọ́n lè ṣe nǹkan sí. Ẹ ṣe, ẹ lọ build ẹ, build ibi tí wọ́n ti máa ṣeré fún wọn kó tóbi, kó lè gbà wọ́n láàyè. Àwọn ẹran, ẹni tó bá fẹ́ sin ẹran, kì í ṣe gbogbo èèyàn ló lẹ́ran. Ẹni tó bá fẹ́ sin ẹran, ẹ lọ guide ibi kan fún wọn tó tóbi, ẹ lọ máa gé ko, ẹ wà máa kó fún wọn. Àwọn ẹ̀gẹ́, ẹ̀gbin ẹ̀gẹ́ ẹ máa gé fún wọn, kí wọ́n máa jẹun, kí wọ́n máa ṣeré ńbẹ̀. Ẹ má jẹ́ kí wọ́n lọ, kò make sense. Kò make sense. Ẹ máa drive lọ lójú títì, ẹ̀yin lẹ máa fi mọ́tò máa yà fún àwọn ẹran lójú títì, kò make sense. Wọ́n á yàgbẹ́ everywhere. Kò síbi tẹ́ ẹ ti lè rí irú ẹ̀ nílùú òyìnbó. Ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀ ló ń jáde lẹ́ ń travel. Ṣé bọ́n ṣe ń ṣe níbi tẹ́ ẹ̀ ń lọ nìyẹn? Ṣé bọ́n ṣe ń ṣe? Èyí tí mo fẹ́ kí ẹ̀yin ìjọba kẹ́ ẹ mú lọ́kùnkúndùn jù, ẹ̀yin ìjọba Ọ̀yọ́ State àti àwọn gómìnà tó kù ní South West, òun ni ọ̀rọ̀ tàwọn Fúlàní nínú igbó. Àwọn èèyàn wa nílé, ẹnu ṣì ká wọn. Àwa ara wa nìyẹn. Àmọ́ bá a ṣe yanjú ara wa, èyí tó ṣe kókó jù, tó ṣe pàtàkì jù ńbẹ̀, ó ní tàwọn Fúlàní o. Torí mo sọ̀rọ̀ kan sìn, mo fi ṣàpèjúwe. Ẹgbò kì í ṣe ti ará ilé ẹni ká má mọ̀ bá a ṣe sọ o. Wọn ò dẹ̀ kí ń sọ bí a torí kọ́ ọmọ máa sunkún, kọ́ máa gbókùú kọjá níwájú ìta ilé bàbá rẹ̀. A lè sọ pé ọmọ mẹ́kún sun, kọ́ máa gbókùú kọjá níwájú ilé bàbá rẹ̀. Àwọn wọ́n fòfin yẹn kalẹ̀ l'Ondo State ní ìlú wa. Wọ́n lóòótọ́ ẹ̀ lè dé ìlú mi kẹrẹ ewúrẹ́ kó máa rìn kiri. Ṣùgbọ́n àwọn Fúlàní ń dẹran nínú igbó. Ó dẹ̀ ń cause chaos, ó ń cause grudges. Àwọn èèyàn ń bínú. Wọ́n ń bínú pé lóòótọ́ àwọn ti pa òfin mọ́, ṣùgbọ́n àwọn Fúlàní ń disturb wọn nínú oko. Ṣé ẹ rí pé kò balance? So any law tó bá fẹ́ mú síta, ẹ make sure pé balance ẹ̀, ẹ dẹ̀ follow ẹ̀. Bọ́n ṣe mú òfin yẹn kalẹ̀ náà ní Ondo State o. Ìjọ Ṣèyí Mákindé, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ẹ má lọ ka apá àwọn èèyàn wa torí pé apá yín ká wọn, kẹ́ wá fi àwọn Fúlàní sílẹ̀ kó máa ṣe bó ṣe wù wọ́n nínú igbó. Kò ní make sense. Kò ní make sense bẹ́ẹ̀ yẹn. Please, Governor Ṣèyí Abíọ́dún Ṣèyí Mákindé, please, ẹ bá wa di òfin, ẹ jẹ́ kí òfin rinlẹ̀ dáadáa. Ẹ jẹ́ kí òfin, let this law, let it work, please. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín o. Nítorí inú wa dùn nígbà tá a rí òfin tẹ́ fi kalẹ̀, a dẹ̀ gbé oríyìn fún yín. Ọlọ́run á máa tì yín lẹ́yìn. Ìjọba yín kò ní bàjẹ́ o. Yorùbá Nation, òun làwa dúró fún. Ṣùgbọ́n a lè rí nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, a dẹ̀ support yín náà nígbà tí pé nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ó múnú wa dùn. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Ṣùgbọ́n bó ṣe wù kó ẹ ṣe ṣe tó, ìyẹn ò dí wa lọ́wọ́ ní Yorùbá Nation wa, no going back ni o. Ẹ má fọ́ o. Correct ni. A máa gbalẹ̀ tiwa o. Àwa pẹ̀lú àwọn Fúlàní à ń ṣe ìran kan. Ẹ jẹ́ kó everybody kó di ọmú ìyá ẹ̀ mú. Bó ṣe jẹ́ nìyẹn. Kò ní sú yín, kò ní rẹ̀ yín. Gbogbo ẹni èèyàn wa gbogbo. Please, don't forget to subscribe. Don't forget to comment. Don't forget to like. Most especially love. Ẹ bá wa tẹ̀ sórí ìkànnì wa. Àkàlàmàgbò náà ló wà mí báyìí o. Orúkọ mi ò tí ì yí padà. Èmi náà ni. Thank you all for watching. God bless.